Sọ fún wa, kí ni uncle máa ṣe nírọ̀lẹ́ yìí?
Uncle máa ka ìwé Mọ́yọ̀ àti Káyìn lọ sí oko.
Mọ́yọ̀ àti Káyìn lọ sí oko.
Uncle, kí lorúkọ yín ká bá lè dá yín mọ̀ tẹ́ ẹ̀ bá.
Ọládàpọ̀ Ṣóbọ̀wálé ni mí o. Ọládàpọ̀ ọmọ Ṣóbọ̀wálé. Mọ́yọ̀ and Káyìn visit the farm. Mọ́yọ̀ àti Káyìn lọ sí oko. Written by Ṣọlá Njoku.
Bẹ́ẹ̀ni.
Illustrated by Alaba Ọ̀nàjì. Mọ́yọ̀ àti Káyìn jẹ́ ẹ̀gbọ́n àti àbúrò. Mọ́yọ̀ ní ẹ̀gbọ́n ọkùnrin. Ọmọ ọdún 7 ni mí, I am 7 years old. Káyìn ní àbúrò obìnrin. Káyìn is the little sister. Ọmọ ọdún 3 ni mí, I am 3 years old. Lónìí, àwọn òbí wọn máa mú wọn lọ sí oko. Today they are visiting the farm with their parents. Mọ́yọ̀ àti Káyìn tètè jí láàárọ̀. Mọ́yọ̀ and Káyìn wake up early in the morning. Mo ti jí, ilẹ̀ ti mọ́.
Tuntun bá wa fi effect sí.
Wọ́n kí àwọn òbí wọn. They say good morning to their parents. Ẹ káàárọ̀ mà, good morning, Mom. Káàárọ̀ ọmọ mi. Good morning, my child. Ẹ káàárọ̀ sà, good morning, Dad. Wọ́n múra kíákíá. They quickly get ready. Mo ń wọ bàtà pupa fẹ́rẹ́fẹ́. Mo ń wọ ẹ̀wù funfun. I am wearing pink boots. I am putting on my white top. Wọ́n jẹ oúnjẹ àárọ̀. They have breakfast. Mo ń jẹ àkàrà. I am eating bean cakes. Yummy. Àti ògì and pap. Wọ́n bọ́ sí ọ̀nà ní aago 9 àárọ̀. They leave for the farm at 9 o'clock in the morning. Inú wọn dùn, wọ́n kọ orin nínú ọkọ̀. They are happy.
Ó yẹ bá wa kọrin yẹn.
They sing in the car. Lábẹ́ igi òrombó.
Bá wọn kọ́.
Ibẹ̀ la gbé ṣeré wa. Inú wa dùn, ara wa yá. Lábẹ́ igi òrombó.
Àǹtí Yéwándé wà ń bí yòó, wọ́n wò.
Láìpẹ́, wọ́n dé oko.
Ó yẹ lè dá dúró ń bẹ̀. Zim, Oya.
Soon they arrive at the farm.
Kí ni o rí sí bí uncle ṣe ka ìwé yẹn?
Ó kà dáadáa.
Nínú 10, mélòó ló gbà? Nínú 10 ló máa ní wọ́n gbà. Ìyá ṣe kíá, inú mi ti pẹ̀.
10, 10.
10. Ah, ṣé kò ń ṣòjòrò? Zim, màmá àgbà 6 ló fún wọn.
Irọ́ ni